Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọba tó pọ̀ nípa àti agbára, ọba tó ṣọ́ wa di ìgbà àti àkókò yìí. A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ọba tó máa rí bẹ̀rẹ̀ oṣù náà tí ṣe October táwa nínú ẹ̀ yìí yóò máa làjá láyọ̀ àti àlàáfíà. Tọ́ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ, ètò tí mo máa sórí ètò òun ni ètò Ìmọ̀ ló láyé, gẹ́gẹ́ bí mo ti máa wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀. Nígbà tí mo sọ lórí ìkan nínú àwọn màmá wa, Reverend Mother Esther Ajayi, tí gbogbo ènìyàn mọ̀ sí Ìyá Àdúrà JP. Ní ọ̀sẹ̀ yìí, ohun tí mo ti ń bábọ̀ tẹ́lẹ̀ náà ni mo fẹ́ continue, ẹ jẹ́ ká pè ní continuation. Èwo ni mo ti ń bábọ̀ tẹ́lẹ̀ bí kò ṣe àwọn transition age tí à ń pass through? Tí ẹ bá wò dáadáa, á rí i pé mo sọ lórí age at 40, mo sọ lórí age at 50, but lọ́jọ́ ti tòní, continuation age at 40 náà ni mo fẹ́ sọ̀rọ̀ ní ipa rẹ̀, nítorí pé tí a bá ń sọ nípa age, tí a ń sọ àwọn tí mo lè ti sọ̀rọ̀ lórí àwọn èèkàn tí wọ́n lo power ní orílẹ̀-èdè yìí. Bákan náà, báwo gangan ni orílẹ̀-èdè náà gangan náà ṣe jẹ́ gan? Ó yẹ ká lè sọ nípa orílẹ̀-èdè náà gan fúnra rẹ̀. Nítorí túmọ̀ sí pé ní ọjọ́ ti tòní, mo fẹ́ sọ lórí Nigeria as a whole, the Nigeria. Mo fẹ́ sọ ní ipa rẹ̀. Bẹ́ẹ̀ ni, Nàìjíríà, ìlú mi ni, orílẹ̀-èdè mi ni, ìlú tó ń sọ fún wàrà àti fún oyin. Nàìjíríà, ìlú ọlọ́gbọ́n, ìlú olóye. Nàìjíríà, ìlú tó jẹ́ ìkan gbòógì ní ilẹ̀ Áfíríkà. Nàìjíríà, ìlú tó jẹ́ pé ohun tí ó ń ṣàn fún wàrà àti fún oyin, kò sí ohun tí a kò ní tán ní orílẹ̀-èdè yìí tí Ọlọ́run fi kẹ́ wa. Gẹ́gẹ́ bí Ọlọ́run náà ṣe kẹ́ àwọn òyìnbó, bẹ́ẹ̀ náà ni Ọlọ́run náà kẹ́ wa. Kò sẹ́ni tó Ọlọ́run ò kẹ́. Bó ṣe kálukálukú ló ya ọ̀tọ̀ọ̀tọ̀. Nípa ìdí èyí, gbogbo ipòkípò tí a bá bára wa nípa ìkẹ́ ìgẹ̀ Ọlọ́run àbí ní lórílẹ̀-èdè, ẹ jẹ́ kí a máa dúpẹ́ fún Ọlọ́run ọba alárò àbí. Tí a bá wò dáadáa, a rí i pé mo fẹ́ sọ pé Nigeria at 40s. Bẹ́ẹ̀ ni, hear what number says about Nigeria at 40s. Bẹ́ẹ̀ ni, at 40s, wọ́n gbé at 40s, ẹni mọ̀ pé gbogbo àti Nàìjíríà tó wà ní 40, 40, 40, 40. Wọn la fẹ́ sọ ní ìgbà ní ọjọ́ tó yìí. Tí a bá wò dáadáa, ní ìgbà tí Nàìjíríà wà ní at 40, that was a year 2000, which is millennium. But in 1999, Nigeria at 39, 39, 40 yìí nínú ìrìn àjò Nàìjíríà, ó jẹ́ ọdún tó jẹ́ ọdún opportunity fún Nàìjíríà. Time gangan ni àwọn bàbá wa, former president Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ wà lóróyè. Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹ̀mí èmi Olúwa ó ń bẹ ní ọkàn àwọn ọba. Bẹ́ẹ̀ ni, ní dígbàdé yìí, Saturn a tún máa lò fún government, ẹni tó ba lórí ohun gbogbo. Ẹni Saturn ó máa ń reduce nǹkan ni. Saturn kò kí ń increase unless tó bá dé bí good aspect ló máa increase. So ó wà bẹ́ẹ̀ nínú ìrìnàjò ayé yìí àti nínú ìrìnàjò ẹ̀dá. Saturn a tún máa ń lò fún checker. When I say checker, kí ni nǹkan tí a ti ń bá bọ̀ láti ẹ̀yìn wá? Bí a láàrin 7 years, checker máa wáyé, ìtàmọ̀ sí Saturn, ìtàmọ̀ sí checker a máa wáyé tó pé a wá ṣe gbogbo nǹkan tá a ṣe sẹ́yìn, iṣẹ́ rere wa, ìtògbílẹ̀ ká tó àti ibi tá ti relax, everything á check, àti máa pè ní checker.
Ọ̀nà mẹ́ta tí máa túmọ̀ sí ní eléyìí, nítorí pé àkókò gbà mí ní láàyè. But nígbà tí Nàìjíríà wà ní at 40s, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti 39, which is 1999. Tí a bá wò dáadáa, time yìí ní Nàìjíríà wà ní opportunity tó yẹ pé nígbà náà ni àwọn bàbá wa, former president Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́ wà lórí oyè ní gbogbo period tí mo ń sọ yìí. Wọ́n bá maintain power ní gbogbo period yìí àti economy ní orílẹ̀-èdè yìí, débi pé wọ́n pawó wọlé ní regime wọn, ní gọ́ọ̀mẹ̀ntì wọn. Ọbásanjọ́ pawó wọlé dáadáa fún Nàìjíríà ní gbogbo period yìí. Bákan náà, àbámọ̀ pé wọ́n pa wọlé, wọ́n tún bá clear gbèsè tí Nàìjíríà jẹ nípa Paris Club. Wọ́n bá clear ìtọ́ lè sọ́nà ẹ̀, wọ́n sọ́nà ẹ̀, ìtí wọ́n lè rob nínú ẹ̀, wọ́n bá rob ẹ̀. Nítorí pé kí ló fà á? Nítorí pé time yìí Nàìjíríà wà ní opportunity tí ní gbogbo period yẹn, kò wá sóhun tí wọ́n bá ṣe nígbà náà tí wọ́n lè rí ṣe, ó di dandan kí wọ́n rí ṣe. Then at the same time, ní gbogbo period yìí, nígbà tí Nàìjíríà wà ní 40s yìí, 40, 41, 42, 43, 44, 45, 46, 46 máa dúró. Nígbà tí ní 40 sí 40 to 46 yìí, period yẹn náà ni especially 2006 ní Ọbásanjọ́ lọ́kọ́ bá clear gbèsè lórí Paris Club. And then at the same time, ní 2025, 26 yẹn náà ní ìyẹn ọkọ̀. Then ní 2006 yẹn náà, at the age of 46, Nigeria as a whole, time yẹn náà ni lọ́ọ́ fi settlement sí àárín Bakassi. Bẹ́ẹ̀ náà ni wọ́n fi settlement sí àárín ẹ̀ tó fi jẹ́ pé Bakassi Peninsula of Cameroon, time náà ni wọ́n fi settlement sí pé kò síjà láàárín Nàìjíríà àti Cameroon, nítorí pé Bakassi Peninsula yìí, òun ló jẹ́ boundary fún Nàìjíríà àti Cameroon. So Ọbásanjọ́ ló ní gbogbo ètò yìí ní gbogbo period yẹn náà. Kí ló dé fà ní pé gbogbo period yìí, àwọn nǹkan fífà ní orílẹ̀-èdè yìí. Bákan náà ni bàbá yìí sì bá wa lo àwọn opportunity yẹn bó tó àti bí ó ti yẹ. Tí a bá wo record àti pé tí a bá tún lọ sórí net, á rí nǹkan tí mò ń sọ yìí pé bẹ́ẹ̀ ni bàbá yìí bá ṣe àwọn nǹkan yìí ní bó tó àti bí ó ti yẹ due to Nigeria opportunity tí wọ́n ní ní ìgbà náà. So ìyẹn lọ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí mo ti ń bá ètò bọ̀. Kí Ọlọ́run kó wà pẹ̀lú wa ní orílẹ̀-èdè yìí nágbára Ọlọ́run. Àwa tí a jẹ́ bẹ́ẹ̀ náà lápá tó padà ti jọrọ ibẹ̀, gbogbo tí ń jẹ́ ti Kristi nínú ìrìn àjò náà. So bí ìrìnàjò 40s bó ṣe lọ nìyẹn ní orílẹ̀-èdè yìí. Kò tí ì tọ́ síbẹ̀. 40s mo sọ nípa ẹ̀, mo sì máa sọ lórí Nigeria at 50 ní next week. Níbo la ti ń bọ̀, níbo la dé, níbo la ń lọ, níbo ni problem ti occur, time wo ló yẹ kí a ti adjust, gbogbo wọn lè máa gbọ́ ní at 50 Nigeria. Gbogbo ẹ̀ ni a máa gbọ́. After that, kí ni solution? Nígbà tí wọ́n máa ṣe part three ẹ̀, ẹ máa gbọ́ solution àti ọ̀nà àbáyọ, which is solution all but mo fẹ́ kí a ti fi eléyìí yiri ara wa wò. Tí a bá wò dáadáa, a rí i pé February 14 this year ni àwọn ASUU náà lọ fún strike, Academic Staff Union of Universities. Wọ́n sì dá ASUU sílẹ̀ ní 1970 what, 1978. But ibi tí mo ń bẹ̀ ni pé since nígbà tí àwọn ASUU ti wà ní strike yìí, a rí pé wọn ò rí settlement ní àárín wọn àti government until this month, October 14th again. Nítorí tí Amẹ́ríkà wo ní tàfàtà àwọn mọ́tò àlànà àmà roughly 7 to 8 months ló ti lọ láàárín. Bẹ́ẹ̀ ibi tí mo ń lọ bẹ́ẹ̀ ni pé Àgbọ́yépọ̀, àsọyépọ̀ tí wà láàárín àtàwọn federal government before May 25, kó tó di pé Saturn retrograde ni ọ̀rọ̀ yẹn ti lójútùú. Àmọ́ tí Saturn bá retrograde, ó máa ń mú èdè àìyedè, àìgbọ́yé, misunderstanding, argument, ó máa ń mú dání débi pé, nítorí pé mo sọ lẹ́ẹ̀kan pé Saturn, pé ó ń sọ̀rọ̀ nípa government, Saturn ó ń sọ̀rọ̀ nípa checker. Ohunkóhun tí Saturn bá retrograde, ohunkóhun tó bá ká mọ́yàn ní ọwọ́ ní time yẹn, tí ẹ bá tètè yanjú ẹ̀ kó tó ká mọ́ yín lọ́wọ́, kíní yẹn kò ní stable, ó máa ma stagger ni. Òun ló fà á tẹ́ pé ọ̀rọ̀ àwọn ASUU àti federal government, wọn ò gbọ́ ara wọn yé rárá nígbà tí Saturn retrograde. Saturn ó ti ká mọ́ ẹnu matter yẹn. Ẹ wá wo nígbà tí Saturn ṣe fẹ́ direct báyìí ni wọ́n ṣe padà gbọ́ ara wọn yé, tó túmọ̀ sí pé by next week Saturn máa direct, and tó bá direct ẹ̀dẹ̀ ní ó ń lọ nìyẹn láti lọ enter another what, láti lọ enter another sign. But ibi tí mo mú ọ̀rọ̀ ní lórí ọ̀rọ̀ ASUU ni pé ká ní pé wọ́n ti jọ gbọ́ra wọn yé before kí Saturn tó retrograde ní May ni, ọ̀rọ̀ yẹn kò ní pẹ́ tó yìí tí wọ́n tún máa fi ní ìyanjú, tó túmọ̀ sí pé Saturn níjọba o. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ mo sọ, Saturn níjọba, at the same time Saturn náà dẹ̀ ní checker, at the same time Saturn náà dẹ̀ ní teacher nínú ìrìnàjò ayé yìí, apart from pé à ń relate ẹ̀ mọ́ ìrìnàjò ayé wa individual. So bí ìyẹn ṣe lọ nìyẹn. Congratulations àwọn ASUU. Now mo fẹ́ fi lè pe àwọn bàbá wa, former governor of Lagos State, Ambode, mo fẹ́ fi wọ́n lè pè wọ́n sí àkíyèsí. Ẹ jẹ́ ká pè ní strong message. Fẹ́ fi lè pọ̀ sí àkíyèsí àwọn bàbá wa Ambode, the former governor of Lagos State. Wọ́n bí àwọn bàbá yìí ní June 14, 1963, according to the net. Wọ́n bí àwọn bàbá wa yìí, yes, wọ́n bí àwọn bàbá yìí. Then ní 2015, at age of 52, trine Saturn tí máa sọ yẹn, ó favour bàbá yìí nítorí pé accountant general ni wọ́n jẹ́ tẹ́lẹ̀ fún Lagos State kó tó di pé wọ́n padà di former governor of Lagos State. Now, bí tí mo lọ bẹ́ẹ̀ ni pé nígbà tí trine Saturn tó favour bàbá yìí ni bàbá yìí fún wa ní in power nínú ọdún yẹn, that was 2015, tí wọ́n jẹ governor Lagos State ní ìgbà náà, tó pé Saturn favour wọn ni opportunity yìí, ó bù wáyà mọ́ lọ ní gbogbo period yẹn ni. Now, nígbà tí wọ́n fi máa parí tenure yẹn tán, tí wọ́n fẹ́ cross sí second term, láti lo second term lórí oyè ní ìgbà náà, nígbà yẹn ọmọ bàbá yìí wọ́n ti wà ní at the age of 56, tó yẹ pé wọ́n ti gbẹ́sẹ̀ kan sínú retirement age. Ní slang a máa ń pè ní dark area, age at 56 to 63, tí ẹ bá gbàgbé. But fún understanding language tó lè yé wa ni pé retirement age làwọn olóyìnbó máa ń pè tiwọn. Retirement age yìí, wọ́n ti gbé ẹsẹ̀ kan sí inú rẹ̀. And bẹ́ẹ̀ ẹgbẹ́ ẹsẹ̀ kan nínú ẹ̀ yìí, kò sí ohun tí ẹ bá ṣe ń gbó period yẹn, ó máa fẹ́ mẹ́hẹ̀ẹ́ ni, kò sí ọgbọ́n ní orí ẹ̀. Lára nǹkan tó fà á lélẹ́yìí tó pé wọn ò fi wọlé fún second time, because Saturn, the same Saturn yìí, ó nígbà tí tó yí dé, ó mú opportunity wá fún wọn, ó fi fún wọn. Nígbà tí wọ́n fẹ́ lo second time wọn yìí, wọ́n ti lo tí wọ́n prepare pé wọ́n fẹ́ lo Saturn náà, Saturn náà ó tún ti ṣe kí ni, ó tún ti gbé square wá fún wọn. Àtàwọn ń sọ̀rọ̀ square, square sọ nípa argument, problem, disappointment, dishonour, disagree, ní kí ni máa gbé wá nígbà náà lọ́hùn. And bó dẹ̀ ṣe gbé wá báyìí, bó dẹ̀ ṣe gbé wá fún wọn, bó dẹ̀ ṣe gbé wá nígbà yẹn fún wọn báyìí, tí wọ́n bá bá ọ̀ fún gbogbo wọn tó jẹ́ Tí gbogbo wọn tí wọ́n jẹ́ bí aláṣẹ lórí wọn, tí wọ́n bá bọ̀wọ̀ fún wọn, wọ́n á yí wọn lágbódà nù. Nítorí pé square Saturn ló ń sọ nígbà náà. Square Saturn kò dáa o, kò dáa rárá, ìjìyà ni, punishment ni. Ìjọba ṣe punishment ṣẹ́ka ni lọ́ àṣẹ nígbà náà lọ́hùn. Ṣùgbọ́n tí yẹn bá lulẹ̀ fún pé ó fẹ́, ó dà, ó bá yẹ gbà náà ní ká ṣe ṣe, ẹ ṣe mí jẹ́jẹ́, màá cooperate, ohun tó bá fẹ́, màá bá yín fẹ́. Kí ẹ má ṣe ọ̀gá lérí àwọn ọ̀gá, torí kò lọ àjẹ lọ. Bẹ́ẹ̀ tí ibi tí mo lọ bẹ́ẹ̀ ni pé lórí ti bàbá Ambode ní pé nísìnyìí, kí ni ẹ̀ tuntun sún síwájú, à ń gbọ́dọ̀ sún síwájú ẹ̀rẹ̀ nìyí. Ọmọ bàbá Ambode since June 14th náà ti wà ní àdéjọ 59 years of age, 60, 59 years age ló ti wà as at June 14th. Now wọ́n ti ń clock 50, 60 lọ, bẹ́ẹ̀ kọ́ 60 lọ yìí. Saturn tó ṣe tó ń dì lọ lọ́wọ́ yìí, à ń pè ní conjoined Saturn. Conjoined Saturn kò kí máa wò ṣe fẹ́yàn, ó máa ń gbìyàn kọlu àwọn aláṣẹ, ó máa ń gbìyàn kọlu àwọn tó lẹ́nu jù lọ, ó máa ń gbé ènìyàn kọlu àwọn tí yẹ kéèyàn kọlù, ó máa ń gbìyàn kọlu àwọn tó nífẹ̀ẹ́ èèyàn. Nípàdé yìí, ohun tí wọ́n ń pọ̀ bàbá alákẹ́sì ń pé ní sáà àti àkókò yìí kí wọ́n ṣe jẹ́jẹ́, kí wọ́n ṣe jẹ́jẹ́ o ní sáà àti àkókò yìí, nítorí pé time tó wà lọ́wọ́ báyìí kì í ṣe time tó lè ṣe falafolo àbí sọ̀rọ̀ anyhow, bí kò ṣe pé kó silence, kó lulẹ̀, kí ni kí conjoined Saturn yìí kó ré kọjá, kó ṣe kí ni, kó ré kọjá, kí ìdùnnú bá lè ṣubú lu ayọ̀ fún wọn. Mo ṣe pè ní strong message nìyẹn. And then tó bá dẹ̀ wọ́n dẹ̀ nìyí, for this year, personal year tó ń lò for this year is 8 ni, ó sọ nípa achievement. Èyí tó achievement tó bá nínú kọ́ ló máa manage wẹ́rẹ́wẹ́rẹ́ o. Yes, because ní next year 9 náà fẹ́ lò, 9 dẹ̀ ń sọ nípa lose and gain ní next year. But tí wọ́n máa lulẹ̀ pẹ̀lú gọlọ́hún, gain wọn máa pọ̀ ju lose lọ ní ìrìnàjò wọn nínú ìrìnàjò wọn ní next year. So bí ó ṣe jẹ́ leléyìí ní ètò ọjọ́ títí tòní, ní agbára títí Ọlọ́run, tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, á sọ nípa Nigeria at 50. Àwọn kò ṣòro, àwọn pọ́ńtì sọ̀rọ̀ nínú ọdún náà, kí ni àwọn ìṣòro tí a face, kí ni àwọn kò tẹ́ ká ṣe nígbà náà tá a ṣe ń gbà náà, gbogbo ẹ̀ ní a gbọ́ wíní rẹ̀ ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Because bó sọ pé topic tá a ti ń bá láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn wá, mo pè ní continuation. Mo sọ nípa transiting age, so continuation ni. A sọ nípa ti àwọn èèyàn, a tún a sọ nípa ti orílẹ̀-èdè wa, pẹ̀lú mọ̀ pé lágbára Ọlọ́run, sísàn lọ́sàn yóò so, dídùn lọ́sàn yóò so ní orílẹ̀-èdè yìí ní agbára títí Ọlọ́run. Àtèmi àtìrẹ àjọjọrọ̀ orílẹ̀-èdè yìí ni ní agbára ti Ọlọ́run. Ọba aláwọ̀ àbí lọ́la iná tẹ̀nà bisimilahi rahman rahim iná tẹ̀nà kàkúsá ẹ̀ bá parí ọ̀dọ̀ yín lọ́hùn. Hallelujah. Shalom.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.